Abeg.
Ǹgbẹ́
Ẹ fún mi Wells Fargo lẹ́sẹ̀.
Mo kọ́ mi lè fún ẹ̀ náà, mo ń lò náà. Ah, ṣe fẹ́ kí ṣe já ni? Mi tí lè fún ẹ báyìí. Mi gan retí nǹkan lórí ẹ̀, so mi tí lè filẹ̀ báyìí sí. Mo ní chase kan tí màá fún ẹ tó bá mind.
Chase, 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 chase. Ẹ níbí rẹ̀.
Ah, yóò ló bẹ̀ sàn.
20K ní USD.
Wow, 20K, that much? Yeah, máa fún ẹ, máa fún ẹ, máa fún ẹ, máa fún ẹ bí yẹn. But tó wà bẹ́ẹ̀ ni pé kò lè sọ lẹ́ẹ̀kan náà. And mi fẹ́ kó ṣe transfer, cash deposit ni. So wàá sọ fún ká break ẹ ní 5K, 5K, 5K. Tó wàá lọ wọlé lẹ́ẹ̀kan náà báyìí gbàrà ọmọ wàá fojú sí ẹ lára, wọn lè lọ block account yẹn. Lórí ẹnu ọkọ̀ account yẹn bá dé bí wà yẹn. So tó wàá dẹ̀ fi pé bóyá o ti fẹ́ le jù fún ẹ, o lè handle ẹ̀ mọ́. Má jẹ́ kó já ọ, jẹ́ kí n tẹ̀ mọ́ ọ. Yeah, kò lè pè ẹsẹ̀ ẹsẹ̀.
Ok, mo ti lẹ́ fún náà. Cash deposit ló fẹ́ ṣe, màá update tó bá ti ṣe ṣá, màá fún yín slip.
Tẹ́lẹ̀ kò má gba slip lọ́wọ́ ẹ náà. Ok.
Ẹ fi routine ṣe léyìí o.
Àwọlé, àwọlé, àwọlé sọ máa rí lórí WhatsApp àbí Facebook. Okay now.
Pẹ̀lẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ bá rí ọ, èèyàn yóò mọ̀ pé èèyàn kàn wọ́n pé bóyá o tóbi ni, kó ṣe gbogbo defender tó bá tóbi náà ni o lè defend. Daniel Situ ó dẹ̀yìn mú báyìí ni ọ̀dẹ̀ èmi náà sì jọ lójú. Èyí fún ọ lówó tó yẹ pé ìwọ gan bọ́ bá rí ọ̀pọ̀ ẹ̀rìn tó mọ̀ ròyìn fáwọn ọ̀rẹ́ rẹ pé ah, kọ́sítọ́mà dáadáa ní gbà. Ìwọ nìkan ló ní mọ̀mú sí ń jì wá kọ́mọ́dà bí àṣejù mọ́ mu lọ.
₦200.
200 ní bó ṣe wà, ₦50 bíi mẹ́rin ló wà nù ẹ̀, ₦100 méjì tó wá rí tẹ́tẹ́ náírà tó wà nù ẹ̀ ó pọ̀ wọ́wọ́ náírà báàgì rẹ ti kún.
Owó kí lélẹ̀, kí ni kí n fi ṣe?
Ah, kí lọ́ọ́ fi 200 ọ̀nà ní sọ́ọ̀sùn jẹ nígbà tí ìṣẹ̀ràn gbẹ ṣé bá ewu níná lówó.
Ọ̀gá Adé, gbà kó dá mi lóhùn jàre. Ta ló ń fún ₦200?
Ó kéré.
Ọ̀gá Adé, dá mi lóhùn.
Kò sí wàhálà. Ẹ dákun, bá bọ́ sòkòtò rẹ kí n sáré lo kíní POS rẹ kó gbé jáde. Èmi mo ní káàdì yìí, mo ní pin ẹ lọ́wọ́.
POS.
Àbọ̀ ní sáfíìsì ni.
Kí ni gbogbo kàtìkàtì yìí nítorí Ọlọ́run?
Kí ló dé?
Ọ̀gá Adé, dá mi lóhùn jàre, ṣé àdéhùn tèmi àti ẹjọ́ ṣe rèé?
Sẹ́rí, ẹ mọ̀ bínú pé bẹ́ẹ̀ ṣe máa ń kọjá látijọ́ yìí. Èmi fẹ́ kọjá yìí, mi Musa máa ń wò pé ah, sọ́lọ̀ ló dá ẹ̀yọ̀ kọ́mọ́dà ìgbà tó dé ẹ̀ ń kọjá yẹ ni. Sẹ́rí mi tẹ́ ń wò yìí, Ọlọ́run, ibi báyìí ni èmi ń gbé. Géètì ẹnu ọ̀nà lè wa rè, tó bá di lálẹ́ àmọ́ tí tá bá ti tì kò sẹ́ni tó lè sí mọ́. Ẹ wò iná rè, bí náà bàbá múnádé ó máa tàn, ó ní bọ́ọ̀bù nínú, kò ṣe pé bóyá bọ́ọ̀bù ẹ ti jó. Tẹ́ bá tún wọnú yàrá ọ̀dọ̀ mi, ẹ bá bẹ́ẹ̀dì tá a fi ń sùn, kò ṣe pé bóyá tí bá fẹ́ jáde gan máa ń wọ aṣọ jáde.
Kí ni gbogbo yẹn wá já mọ́lé lórí báyìí o?
Ẹ ṣeun, ẹ mọ̀ kọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ni. Nǹkan tí mo sọ ni pé sẹ́rí pèmí ṣe wàyí nìsín, ìsúnmọ́ ni lámọ̀ sí ẹni o. Ká ní bẹ́ẹ̀ ṣe wàyí nìsín, ká wá ní èmi sí géètì, èmi wá wọlé fún wa ní ó yá, ẹ tẹ̀lé mi, kí wá ní ẹ máa bọ̀, kẹ́yìn wá wọlé. Tá a bá wọlé, ká wá ṣe ìpàdé ẹgbẹ́ tá a fẹ́ ṣe ibi tí à ń lọ gangan nù.
Ṣé ẹnìkan náà ni?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sí wàhálà.
Lọ́wọ́ kan mo ní mo gbọ́ kiri yọ. Ẹ mọ ṣé kí n bá yín gbé báàgì àbí ẹ lè dágbé?
Ẹ má ṣe
Ẹ pẹ̀lẹ́. Ọsẹ rí Ọlọ́run tí ó dá màláìkà tó dá yín, òun gan ti mọ iṣẹ́ tí màláìkà ń ṣe lára yín. Ẹ̀yin rèé, ẹ wò bẹ́ẹ̀ ṣe wò ṣé bí ya àwọn adégbòdù lẹ kó sínú kinní táwọn yàrá ìkọrin yìí. Ṣé rí ibi tí wọ́n wá fi yẹ̀pẹ̀ mọ́ lára yín ní màláìkà, ibi tó ń mọ àyè bí apẹ tí wọ́n fi yẹn ẹran. Ẹ̀yin ẹ wọlé ká túkọ̀ wò, ẹ jẹ́ bá gbọ́ ẹ̀fọ́ lẹ̀ túkọ̀ wò.
Ṣé bíbá iná ni ẹnu ọ̀nà yín?
Ibi lẹ́nu ọ̀nà, ẹ wọlé. Àwọn aládìí géètì bí ẹ wọlé. Ẹ kí ló ń bá mi sọ gan? Ṣé ń gbà tẹ́mi pẹ̀lú rẹ fẹ́ wọlé sáládé ń wò pé ń fọ lówó? Bẹ́ẹ̀ bá fẹ́ gbà àwọn ẹ̀bà lẹ́mọ̀ sójú àánú sáde òun wà nù ipe bọ́ bá wọlé o, kò ṣe pé ó wọlé aṣọ pé a gbádùn ara wa ni. Èmi ò fẹ́ kéèyàn mi àyàn àti èèyàn jọ ládé òun kó tó kú òlé kó ọ̀rọ̀ wá dòrò tẹ́lẹ̀ kó wá di pé ẹ fún wa ní kírú mo ibi ló sùn kó wá ní àjẹsà mi rò pé lè sùn ọ̀dọ̀ yín o. Ṣé lè yá rẹ lọ wá fẹ́ lọ sùn ńgbà tán gbé wá àbójẹ́ family house yín ńgbà tí mò ń gbé ọ̀bọ̀ bí báyìí? Irú ọ̀rọ̀ òsì wo lọ sọ? Gbẹgbẹgbẹgbẹ kí wàá ládé òun wa sọ.
Ok, èmi àti òjò ládéhùn kankan àbí?
Kíni?
Èmi àti òjò ládéhùn. Wàá rí mi wò bí ìràn.
Kíni kíni? Ó dúró lọ sí sú bẹ̀rù wọ́ọ́rí wọ́ọ́rí ojú pupa ìdí dúdú àwọn èèyàn súbìdù ó rò pọkàn làgọ́ èmi mo jájú ayé mo fún ya yín mi hihihi bí ìgbà tí a fẹ́ gbé tripod mo ṣe gbé tán wìrì mo fọ́ dànù.
Èmi tí mo ti mú Sokoto kó tó di pé mo ra mú lórí pátákì kíkà. Jẹ́ńdọ̀ àpò èèyàn aláṣọrẹ́ emperor láì ṣe sọ̀gbọ́n àṣewọ̀n tiẹ̀ wà lókè lójó kó bí àwọn akéde àgbáyé tó fẹ́ kọ̀ròyìn yìí.
Padà.
Ẹ bó ni.
Òkèlè.
Ẹ àbọ̀ wa o.
Oya, bàbá ló balẹ̀ sí.
Ẹ èèyàn lọ dákọ̀. Nílẹ̀ ìdíwọ́ èèyàn la yọ Messi.
Oya nà. Alpha.
Mo wà pa.
Ọmọ ayé lókè lè Àlẹ́sìkì.
Sẹ́mi ọmọ ayé lèmi náà. Ṣé ìbá ṣe pé ti ìlà tí ó wà lójú mi yìí ni èmi fi ń rò pé torí ẹ bá ṣẹ̀ sí òfin ìjọba níbo mo fẹ́ sálọ, torí tí n bá sálọ ṣé ìlà fẹ́ kúrò lójú mi ni àbí mo fẹ́ gbé mọ̀lẹ́bí wa kú? Ó yẹ kájọ mọ́ sásẹ́ ni. Orí wáyà ló yẹ kébì náà wà báyìí.
Tó bá lọ ṣe wáyáwáyà tí wáyà bá lọ fi iná gbé ẹ̀ ń kan.
Ẹ kí n sáàsẹ̀ ti lówó ni, kí n ti lówó ni.
Okele, you joke too much, eh? Ṣé nítorí o kọlà ń sèrò bó lè ṣe game? Àmọ́ ìyá ọ̀rọ̀ tó ń kó kọlà tó dẹ̀ ń ṣe dáadáa tó ń gbowó tó ń dẹmọ gan.
Àìrọ́ ni o, mo fọ́ o, mo fọ́.
Ẹ jóná, ọmọ máà tí ó wà ní UK yìí tó kọ́là tó náà ti ṣe sọ́dún yìí láìkẹ́ ẹ̀sìn tó ti parí díẹ̀ yìí.
UK ah, ó tó ṣe sọ́jì ní UK, ah, Michael Jackson nù.
Michael Power.
Michael Jackson ni mo mọ Michael Jackson.
Okele, ṣé o mọ̀ Jẹ̀bú?
Ah, abẹ́ ma gbọ́rọ̀ ẹ̀yìn ṣe ni mo jẹ̀bù, ṣe bí jẹ̀bù ti ń ṣe fíìmù ni olùsí tó sẹ́ni kúkú báyìí tó ṣe fíìmù jòǹgùnú ń jò ní mo mọ̀ dáadáa.
Òkèlè. Òkèlè. Èmi mò ń pè ẹ́ ibi mo wà.
Ẹ mò ń gbọ́ ẹ, mò ń rí ọ. Ẹ ìkejì ẹ náà ló fún mi nípa kíní wọn tí.
Anyways, kò ń ṣe àwọn tó ń ṣe fíìmù náà sọ. Ìjẹ̀bú town gangan, àwọn ìlú Ìjẹ̀bú yẹn gangan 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 gangan, as in ṣó mọ̀ wọ́n dáadáa, ó láì dí gbogbo Ìjẹ̀bú bí Ìjẹ̀bú bẹ̀ yẹn, as in bíbẹ̀ yẹn ṣe rí.
Ìṣe wa ní mọ̀ jẹ̀bú, mo mọ Ìjẹ̀bú Igbó, ṣebí ẹ Ìjẹ̀bú tí wọ́n ti mọ̀ sojú di ọba ni. Mo mọ Ìjẹ̀bú Òde, mo mọ Ìjẹ̀bú Ọ̀sọ̀sà lọ́dọ̀ bàbá Ògúndé, mo mọ oríṣiríṣi Ìjẹ̀bú, mo sì mọ àwọn Ìjẹ̀bú this way to Ìjẹ̀bú Joshua, this way to Ìjẹ̀bú Dẹ̀ǹdé, this way to Ìjẹ̀bú Bọ̀sùn, this way to Ìjẹ̀bú Ọ̀làbò, gbogbo ẹ̀ ni mo mọ̀.
So o ní àìdí àgbà àwọn Ìjẹ̀bú yẹn gangan, o mọ̀ wọ́n díẹ̀ díẹ̀.
Ah, mo mọ bọ́ sọ ibi tí wọ́n ti ń jérò lẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá gbèrò láti Ṣàgámù ibi tí wọ́n ti já wọn lẹ̀ táwọn yóò fún wọn lówó, gbogbo ẹ̀ mo mọ̀.
Anyway, kò sí big deal kan náà. Àwọn náà plan àwọn event kan ní àkànfì pé àwọn èèyàn tó mọ̀ Ìjẹ̀bú dáadáa.
Kí lẹ fẹ́ lọ mú níjẹ̀bú bóyá kí n mú yín?
No, àfẹ́yẹ tọ́ ni. Tọ́.
Ẹ fẹ́ ṣe tọ̀ ṣe lórí iná?
Tọ́ tọ́ tọ́.
Oúnjẹ wo ló jẹ́ tọ̀?
Baba, how far na? Me too, I wan be like you, eh? Reason me na, KG body.
O fẹ́ di kejì but it cost you nothing.
Eh na.
Hustle, loyalty and respect.
Baba, forget that thing. Also loyalty báwo. Ah ah, ní Nàìjíríà tàwa yìí, hard work, loyalty and respect. Pẹ̀lú nǹkan tí ìlú ń sọ yìí, no be so na. Àbá èmi náà máa ṣe ìyàwó yẹn máa cháchẹ́.
Ó fẹ́ ṣaṣẹ́ babes, bá mi sọ̀rọ̀ fún wọn.
Kódà kẹ́ ẹ ṣoògùn sórí laptop yín ẹ̀ lè bá.
Kò ní ìka ṣogun, kò tí ì dẹ́bi ogun.
No, mo kàn jẹ́ kẹ́ mọ̀ ní bó ṣe ń lọ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ á fògùn ṣe ò bọ̀, owó yẹn wà nílẹ̀.
Even baby tó jókòó yìí, ó kàn ń pariwo ẹ pẹ̀lẹ́ ni o. Tó bá fi 5 billion gbé sí ẹ̀ sìn ni, ó mẹ́rin máa bá lọ o.
Wo má dá lérò fún mi jàre, ṣó ṣàrọ̀ mọ́ orúkọ ṣe rí. Angelina, you don't know Agbani directly. Alẹ́ mi ní bọ̀bọ̀ yìí.
Ok o, Tiwa Savage tèmi gangan lélẹ̀.
Na so.
Èmi ni Tiwa Savage, àbóhùn ni Tiwa Savage, ọtí gan fẹ́ kí n mọ̀ nǹkan tí máa sọ mọ́. Money too much na bàbá. Ẹ ṣàánú àwọn náà máa cháchẹ́.
Ẹ pẹ̀lẹ́ o àǹtí. Ẹ káàsán. Ẹ dákun, ilé bàbá kan ni à ń lọ. Ẹ wọ́n máa ń pe bàbá ní bàbá Jáyínfá.
Ok, kò ní ṣìnà rárá àtọ̀, kò jìnnà síbí rárá.
Ẹ
Tẹ bá ti yà sí apá ọ̀tún báyìí, ilé wọn lẹ máa rí lọ́ọ̀kan níwájú.
lọ́ọ̀kan ilé wọn ló gbẹ̀yìn àdúgbò yìí. Ẹ ṣeun gan. Ṣé ẹ̀yin náà lẹni fóònù ọwọ́ yín?
Bẹ́ẹ̀ sà.
Ṣé yẹn lè gba nọ́mbà yín?
Rárá, ẹ má.
Ẹ lè fún wa. Ẹ.
Ọ̀rẹ́ mi, báwo dẹ̀wọ́ ni ọ̀jẹ̀?
Àbíkẹ́, ọjà mi ò lọ bí ti tẹ́lẹ̀ mọ́ o. Kò tẹ̀ wá yé mi rárá rárá ní báyìí mọ́, kò tilẹ̀ yé mi mọ́.
Ó mọ̀ pé èmi ò ní nǹkan tí èmi tà, àmọ́ tí dáàbì bàdé máa bẹ́ ẹ sọ fún ọ tó bá di ìrọ̀lẹ́ kó padà wá.
Òkè ọ̀rẹ́, mo ti gbọ́. Ìyá ní pé Ọlọ́run fi mí sọ́kàn.
Ẹ ká ẹ lẹ́ o. Ẹ ká sàn. Ẹ ká sàn. Ẹ ká sàn.
Ẹ káàsán.
Èmi ò rò pé bíbá yìí la wá o.
Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Bàbá yìí
Ẹ jọ, ẹ má bínú, ilé bàbá Jáyínfá ni à ń béèrè. Ẹ dákun, ẹ júwe ibẹ̀ fún wa.
Ibẹ̀ lẹ́wà yìí. Bàbá mi ló jẹ́ bẹ̀.
Bàbá tí ń gangan.
Àbẹ́yìn ni a sunkún dáfà.
Sùkúrù dábàkọ́ kí gbẹdẹ fọ́ọ̀rù ni.
Ẹ̀yin àti talẹ̀ ń jà, ẹ̀ ń sunkún kẹ́ tó dá wa lónà. Ẹ má bínú o. Ẹ dákun bàbá, ẹ bá wa pè wọ́n. Ẹ àfẹkún béèrè lọ́wọ́ yín náà, ẹkún lẹ fi ń dá wa ló. Ìwọ lọ.
Ẹ rà mà.
Ẹ má dànù o. Èmi àbí ká sọ́ọ̀kì wọn ṣe bó mú kinní wá ká fi sọ́ọ̀kì wọn gbà tọkọ̀ fẹ́ da firi. Ẹ pẹ̀lẹ́. Nǹkan mọ̀ ṣẹlẹ̀. Ẹ
Òkèlè yàwọn yàmá yẹn ti pọ̀ jù. Yàwọn yàmá yẹn ti pọ̀ jù. Túndé ìbò bẹ̀rẹ̀ sí í ṣe wótò wótò. Ẹ́ ọmọ babaláwo. Ẹ́ ah.
Já máa lọ. Bàbá tá a mú wa báyìí kò lè mọ nǹkan kan, kò lè lóògùn. Tó bá lóògùn náà mo yẹ àbá
Ẹ ṣe láti ẹ wá síjọ. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kàn sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ lẹ
Àwọn ni wọ́n béèrè yàn sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ lẹ sà. Ẹ sà. Ẹ dákun, bàbá Jáyínfá la béèrè.
Èmi náà ló ń jẹ́ bẹ́ẹ̀ jẹ́ méjì ìjàsà.
Láti Èkó ni a ti wá. Ọmọ ìlú yìí kan ni ó rán wa sí yín. Ẹ ṣe mọ Bọ̀sún Ọ̀tayẹmí.
Ọlọ́dọ̀ inú ti máa ń ṣoògùn pé bàbá ṣe rí ètò àwa tí ẹ̀ bá wa yàtọ̀. Ṣe rí àwa tẹ̀ ń wò yìí, game boy ni wa.
Èwo ní jẹ́ báwọn?
Bàbá jí là ń ṣe, à ń tẹ̀ka ni, ó ti yé yín.
Ẹ bàbá, ẹ má dá wọn lóúnjẹ àrí, ẹ wáyàwáyà ni wọn.
Nẹ́pà ni yín ni.
Irọ́, wọ́n ṣe nẹ́pà. Nẹ́pà bíi tìbò, ẹ̀yin ẹ sọ̀rọ̀ kọ́mọ̀ ṣiṣẹ́ nẹ́pà fún yín o.
Ẹ wo bàbá, yahoo la máa ń ṣe. Òye yín, àwọn ẹ̀tọ́ àwọn èèyàn wa tó ti bọ́ sọ́wọ́ àwọn òyìnbó, wọ́n yẹ gbá wọn bálabàbá wa kan ní ká máa bá wọn retrieve.
Bàbá, ṣé ẹ gbàgbọ́ ohun tẹ́lẹ̀ kọ́ mi?
Mi ò gbàgbé, àmọ́ wọ náà tí a pẹ́ jù.
Mo bẹ̀, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
Ó ní ifá kan tí ń kọ. Ifá náà là á pè ní èṣù àpèdé.
Èṣù àpèdé.
Òun la fi mọ babaláwo láàrin ìlú. Òun náà ní ìjẹ́ kébi ó tún pa babaláwo. Èṣù là á pè. Àti bẹ̀rẹ̀ ìwé náà ń rántí mọ́. Àmọ́ òun rẹ̀ mo rántí díẹ̀ nínú rẹ̀. Òun lẹ mọ́ ń pè ní akérèrè káyé là á pè fá.
Akéré káyé là á pè fá.
Afọ̀rẹ̀rẹ̀ kálù.
Afọ̀rẹ̀rẹ̀ kálù.
Là á pè èṣù ọ̀dàrà.
Là á pèsè ọ̀dàrà.
Òwò wọn ló ń kọ̀rọ̀.
Òwò wọn lóhun kọ̀rọ̀.
Là á gbẹ̀yìn ìyá mi àjẹ́.
Là á pẹ̀yìn ìyá mi àjẹ́.
Bàbá ti wá débẹ̀. Ibẹ̀ ńlá ti tepo lẹ̀. Kán má bàa gbẹ̀jẹ́ ni. Bá ti wá wọlé wọnú àkàntàǹtì mi. Ìmọ̀ wo tó kù mẹ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Ká má bàa sọ̀rọ̀ gbàgbé. Lánàá tí mò ń ṣe ọ̀sẹ̀ fà mí, ó dún fá tó yọ sójú ọpọ́n mi. Mo rí pé ó sì ya lù yín. Mo rí pé àwọn ọkùnrin méjì kan wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín. Mo sì fẹ́ kẹ́ bá ń gbà wọ́n níyànjú wípé kọ́mọ̀ sí kánjú o. Ohun tó ń wá lọ Sókótó ó ń bẹ lápò Sókótó wọn. Ṣẹ́gbọ́n bàbá, kẹ́ ẹ dákun kẹ́ bá ń gbà wọ́n níyànjú pé kí wọ́n ní ìfaradà. Torí ẹ̀ṣẹ̀ tó bá ṣe tó àti tẹ̀gún, ó mọ̀ ṣe tó àti tironú.
Tí ó ti ro.
Òun ní sọ fún yín bàbá.
Ó ṣe. Èmi náà ti ní ìfura bẹ́ẹ̀. Nígbà tí mo sùn lánàá.
Bẹ́ẹ̀ ní fati sọ̀rọ̀ ní èmi ò kánjú. Ojú ọkọ mi, ẹni ojú bá kàn kò máa bá tiẹ̀ lọ. Adé abẹ́rọ̀ pẹ̀sẹ̀, èyí tí ń lọ rẹ̀ gbégbìn níyàwó. Wọ́n ní ọkà kí mọ̀lẹ́ ọjà rẹ̀ bọ̀ ní èsè. Ẹ̀rọ pẹ̀sẹ̀ dúró o, kí ọmúgbìn ṣayẹ ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró o, kí ọmúgbìn ṣayẹ ẹni ó bá ń kánjú nu. Gbé tẹ̀bẹ̀lẹ̀ fún wọn jẹ ni.
Mo sì dáhùn jẹ̀bẹ̀lẹ̀ náà ni ẹ gbé fún wọn. Bàbá sẹ́rí, mo fẹ́ wá máa lọ torí mo láwọn kan tí mo dá aago 12 fún pé kán wá bá mi lé. Sẹ́ẹ̀sì mọ̀ pé àìdélé ìbáwo.
Ní tàwo lóṣù, wọ́n ní babaláwo ti gboko bò mí lọ, ní ti lọ́ọ́ ṣe bíríkì lè yà.
Bó ṣe rí nù lórí ọba di ẹlẹ́tọ̀ nù. Ọba kún òfin ilẹ̀ o, wọ́n máa rí wọn.
Bó bá rí bákan náà o.
Ó dáa.
Ní tí mo fi ní káláwé ń kó yẹra fún wa níyún ọ̀gẹ́ fìlà aláwé ẹ lọ rí ní sùúrù gan ni o, torí ọjọ́ àtìláyín ti súnmọ́, ẹ sì gbọ́dọ̀ kánjú, àfi ká lọ rí ní sùúrù yìí, torí ń tẹ̀ ń wá lọ Sókótó ìmọ̀ ń bẹ lápò ṣòkòtò yín o. Ẹ mọ́ kánjú tùlú ọ̀ràn ìgbà rẹ̀ mọ̀mọ́ tó kún kókó. Ìmọ̀ràn mi nù.
Nǹkan tí ẹ̀ ń sọ fún wa sí ni pé kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún wa.
Kì í ṣe pé kò sí nǹkan tí mo lè ṣe fún yín. Oṣó tí mo lè ṣe fún yín wà tẹ́ fi lè máa gbowó. Àmọ́ bó bá padà yá, yóò padà wó náà ni. Ilé tá bá ti fi tọmọ ìrì ní òwò. Òun ló mú mi rántí nínú odùfà kan ọ̀wọ́nrín méjì. Lọ́lọ́hun ọwọ́ mi ò tó máa fi gọ́gọ̀ fà á. Ìyẹn dẹ́ fún Ọ̀rúnmìlà. Bàbá mẹ́rin gàmúrẹ́ ọwọ́ rẹ̀ tó. Wọ́n ní ọ̀gá kí mọ̀lẹ́ ọjà rẹ̀ ẹbọ ní ó ṣe. Ó lóun ọwọ́ mi ò tó. Má fi gọ̀gọ̀ fà, má fi gọ̀gọ̀ fà. Bó bá sọ pé òun ò ní ìyálé ńkọ́, má fa bẹ̀bẹ̀ bẹ́ẹ̀, má fa bẹ̀bẹ̀ bẹ́ẹ̀.
Really make sense now.
Ẹ kẹ́ mọ̀ náà, ẹ̀yin lè fi iṣẹ́ lé mi lọ́mí lè jẹ́ ṣáà.
Ìyá ẹgbẹ́.
A gbọ́dọ̀ jẹ́ ṣáà.
Okay. Àmọ́ ro wọn, ṣọ́ra àwọn ọmọ kan wà tó jẹ́ pé tó bá wọn ta báyìí, wọn ò ní fẹ́ báyìí sọ̀rọ̀ lórí fóònù. Tó bá ní kẹ́ make phone call, wọn máa ní inú àmà sá. Wọn ò ní fẹ́ kó mọ weakness àwọn ni, but all the same náà, but tí wọ́n bá ṣe máa ń yírí wọn sí.
Ẹ fún proper update jàre, ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ká tiẹ̀ mọ́lẹ̀ fún ẹ̀ gan jàre.
Ìyẹn kan ní kókó, má lọ máa love up kankan o.
Facebook ẹ̀ báwo máa yẹ fẹ́ wọn online, máa lọ love wọn online, ọlọ́mọ àbáyé mi jẹ́ mí kò tẹ́ kọ́ mi, máa lọ fẹ́ wọn online tẹ́ kí gbogbo àwọn ìyàsọ́ mú ni wọ́n.
Anyways, àrẹ̀mọ̀ náà kò síbi tí mo ti lè báyàwó ẹ̀ pàdé o. Ọlọ́run lè pín ìyàwó ẹ̀ o, wà lọ.
Ẹni kó wá next week nígbà yẹn.
Ah, kí ló ṣe òun kan jù ni? Ṣòro kò mọ ráyè tó bẹ́ẹ̀ ni, ó kàn wá kàn fẹ́ bí sáré máàkì lè ní.
I can't wait now. It's not easy now.
Ọkọ ìyàwó ẹlẹ́pọ̀n búlù wá bí má lọ lọ́bọ̀ pé owó ló fẹ́ gbà ọ́. Bọ̀ tó bá lọ fíìpù bóyá ọtí ń lọ́ọ̀bù ọmọ náà, àti ṣeré o. Ìyàwó tó bá fi jó fẹ́. Ó máa ń wòrán lọ last ẹ̀ wọ́n padà wòrán lọ ni.
Bàbá. Ọ̀la lọ́mọ ẹ máa dé sèkó.
Ọmọ ẹ ò ní.
Ọlámídé, of course.
Ah, wow, that's wonderful. Anyways, sọ fún un tó bá ti ń bọ̀ kó mú nǹkan bọ̀. Ọdún mi fẹ́ nìyẹn o.
Kí ló fẹ́ wá ṣe bí tí wàá mú owó dání? Owó ló fi ń do something now. Tí ó bá ti mú owó dání, màá yọ̀wọ̀ sí BRT. Ọlọ́run ṣe mo tí fún attention much.
Ayé bí àǹtí ẹgbẹ́ ọ̀ṣẹ́. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá wọ́n tó bá ti fẹ́ máa ṣe local, wọ́n láti behave local ni o. Yeah, so wọ́n fún ẹ brain.
Wọ́n ló tó ló láìkẹ́ tó lọ́ ń lọ́bọ̀. Wọ́n lò bẹ́ẹ̀ ni. Anyways, ṣáà ni kó mú nǹkan mọ́.
No wahala. Owó lọ́ fi do something ṣáà ní mi mọ́.
Prescription. Ìyá wa. Báwo lẹ ní ṣé àti locate Báyọ̀ fún any problem? Anyways, nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé tó bá ń bọ̀, best thing tó lè ṣe fún ẹ pé bí a kò gbé àwọn cab tí wọ́n ń gbé online sí ni, àwọn yẹn tó bá ti sọ address fún wọn, wá kàn Google ẹ̀, wọ́n á dẹ̀ sọ address, wọ́n á dẹ̀ sọ iye owó. Ẹlẹ́rìí ẹ̀yẹ ẹ̀rẹ́ ìjọkọ̀ ọ̀nà ọ̀gá máa ṣe máa ṣe máa yẹn o.
Daft gan bóyá wà ẹ́, ó daft gan. Sódé kọ́ ọmọdé dín sìn, ṣé ẹni kó má ní future ni?
I wonder o.
Wọ́n tẹ́ pé ìyọjọ́ mi lásán, ah, wàá rí fígọ̀ ẹ̀, ó sẹ́ẹ̀tì ni. Ah, ọmọ yẹn bá èmi gan fọ́ fún wàá ṣe bí igi ní sí ọ̀rọ̀ ọ̀bọ yóò yẹ mi jàre.
Mo ò blame you o. I have myself to blame. I swear. Èmi tí mo wá chill pẹ̀lú yìí náà, mi ò àtìgbà mo dé láyé mi ò regret rí. I'm regretting this. Mo kún un lé, mo wá chill pẹ̀lú yín. Ẹ wá dé ẹbẹ̀ sí bá mi sọ̀rọ̀ òdì. Ẹ imagine kó dijọ́ wedding. Yes, I do bá mi fẹ́ sọ. Bebe bebe bebe. See guys. Bye man. Fuck you.
Níbo ló wá lọ sí?
Ọ̀gbẹ́ni, ó jọra ẹ lójú o.
Kí ló wá ṣe ọ̀bọ yìí náà?
Ẹjọ́ ẹ̀kọ́ wọn náà ló máa ń fún chance náà. Ṣé wọn náà tẹ̀lé?
Èèyàn wa náà ló ṣe pa.
Ṣé wàá tẹ̀lé? Ní ẹ̀yìn wa bẹ́ yà wò. Ó fọ́ kí n lọ́jọ́.
Ọmọ kọ́tàlámídé yìí ló gbé sẹ́yìn ṣá. Ṣáà jẹ́ṣẹ́. Àwọn jẹ́ ń jẹ́ṣẹ́ jà.
Ṣé ọ̀sán àrí bẹ́ẹ̀ yẹ̀wò báyìí?
Ní ẹbẹ̀ ò báwo. Eégún ọmọ yẹn le gan. Àwọn ọmọdé mi ò kéegun ẹ̀ strong gan, ẹ̀ kàn ṣàgídí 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 wọn kò fílẹ̀ níjà.
Tí wọ́n dẹ̀ mọ́ sọ pé opportunity come but once. Àwọn onímọ̀ lágídí ìwọ́ ló mọ́ sọ́rí bẹ́ẹ̀ bá tún afẹ́ wájà wọn pátápátá kéèyàn jáwé sẹ́nu. Òun náà fi sọ pé jáwé sẹ́nu kọ́ orí jẹ́ òdì èyí ò rí gbogbo léyìn ní òlè lọ. Ó kà mí láàṣà.
Ògèrè wọ kó lórí iṣẹ́ yẹn, kó lórí ẹ̀. Ọmọ yẹn sì wà lọ́dọ̀ wa náà, ó gbé ní wá ní 6 by 6 bed ló gbé wá sẹ́ pé ó ti mí márùn márùn márùn.
Ọkàn yẹn pé nǹkan tó dùn mí ni pé njọ́ tó bá rùn olúwẹ̀ ò ní mọ̀ sẹ́ni tí ò lọ́díò lẹ́nu bó bá ń pariwo ní ìsọdá ìgbà téèyàn wo TV tán ti lọ ọ́díò ẹ̀ ni àwọn èèyàn ní gbọ́ ariwo ẹ̀. Ìwọ kàn máa rún tiẹ̀, ọkàn máa rún, ọkàn máa rún ni. Ó di kí ni ó di àsìmọ́ dùn òun ó lè ní bí Costa biscuit.
Ìwọ ti dé bẹ́ẹ̀ ló ti dé kíní òdìrí.
Èmi ò èmi bò lẹ́yìn kó lọ léwẹ̀ kí n kàn gbọ́ pé bóyá ó ń wẹ̀ lọ́wọ́ kí n kàn gbọ́ mi pàràpàpàpàpàpàpà. Ẹ dákun Jídé, má bínú o. Ẹ̀yin ọmọ tó pè ní kejì àbí kí lorúkọ ẹ̀ ti ń jẹ́, báwo lẹ ti jẹ́ síra yín náà? Ọmọ wọn èsì ọmọ o, kìí ṣe ọmọ o, Ọlọ́run ò dáadáa o, àwọn tó dá wọn rí dá o. Bó ló sì jẹ́ sí ọ̀gán?
Kí lè ṣe?
Ẹ mọ̀ gbà mí. Ọ̀rọ̀ tó máa ń sọ yìí kò máa ń sọ̀rọ̀ ẹ̀rìn ìmọ̀ ṣeré, kò máa ń ṣe kọ́mẹ́dì mo máa ń ṣe. Bó ló ṣe jẹ́ sí ọ̀gán mo fẹ́ mọ̀.
You see, sori kejì ọmọ mi ni. As a matter of fact, ọmọ tó ń bí sí mi lọ́wọ́ ní street ní ládùúgbò. Láti kéré mo ti ń groom ẹ̀. Mi mo train ẹ̀bùn kan tó ń ṣe ni mo fi lé lọ́wọ́ sí. Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Eléyìí ti yá wèrè jù ẹ lọ. Ọ̀dà ìwọ náà máa worú ọmọ Ọlámídé tó wà lọ́dọ̀ yín lọ́mọ òdiwọ̀n. Sọ fọ́mọ kó mọ keep off fún o. Tó bá ń gbọ́ tó bá kọ keep off, ọmọ oníkà ẹ̀lẹ́mọ́ lára o. Ọkàn rí pé kọ́ tó dé ńjọ́ kan kéjì ó ti fọmọ lẹ́nu. Ẹnu ẹ̀ bàjẹ́ báyìí bí ẹnu ọpẹ́.
Fọ́ lẹ́nu.
Tẹ́lẹ̀ sọmọ yóò ti fọ́ lẹ́nu.
Kí ló ṣe fún tó fẹ́ fún blue lẹ́nu? Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa gbọ́rọ̀ ọdẹ lọ já ṣé bó ní wáyàwáyà lọ wà. Nǹkan tí mo sọ ni pé kì í ṣe pé bóyá yóò gbà lẹ́sẹ̀ nígbà tí èsì mi wẹ̀dà àní ti bí yóò gba pátá díẹ̀ tí ó fọ lẹ́nu tó yẹn ti ṣẹ̀jẹ̀ kan tó dé. Ọ̀dà gẹ́gẹ́ mi mo jòkó ló wá ló ní ọmọ òun sùn. Mo rò pé ńgbà tí yín inú o tí ó wà kí ni bọ́ńbà sọ tìtàn bí ń sáré títì ló wọ̀ ló ń bá wò pé àyà yín ló ga kíní kalẹ̀ láì ṣe 2K bá ẹ fọ lẹ́nu. Ló bá ní Ọlọ́run lọ́pẹ́lọpẹ́ mi tí ń pariwo pé má dán wò, má dán wò, ẹnu ò bá ti bàjẹ́ kọ́ tó dé báyìí nìsín ọsibítù náà bá ti máa rán ẹnu. Àwọn tí wọ́n bá rán awọ awọ tí wọ́n ti wọ̀ rí. Awọ sàwòrò dẹ́mọ̀ yàtọ̀ sọ awọ original one.
Ẹ̀gbọ́n.
Alpha, ọmọ wa gbé o, up Liverpool. Wait.
Liverpool báwo? Ṣé nǹkan tèmi wá sọ nìyẹn? Wo ẹ̀gbọ́n, bébí bu yín odi, ìgbà wo ló ń lọ?
Mi gbọ́.
Ìyàwó yín odi tó wà nílé, ìgbà wo ló ń lọ?
Kí ló mean by ìgbà wo ni babe mi odi ń lọ? But why tó ń sọ̀rọ̀ báyìí? Ìwọ fún ara ẹ ló invite bí wá sínú ilé yìí. Wọ́n ló ní ẹ girlfriend ẹ o, mo ń bọ̀ àṣẹ nǹkan tán o, so the sọ fún mi máa níbi tó máa dé sí o, kí n jẹ́ ká accommodate and all that. Then why to wá change overnight? Oh, so all of a sudden say o ti di baby mi sẹ́yìn àbí? Torí pé ó ní ó wà physically challenged or ó ní àwọn nǹkan kan tí ò like. Torí pé ojú òdi àbójẹ́ nǹkan kan kò mí pé bí a ò still in love ẹ̀ now. And I asked you, mo ní ṣùgbọ́n fún máa fẹ́ fẹ́ ní àbò fún máa gbowó lọ́wọ́ ẹ̀? Ó ní no, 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 wọ́n fẹ́ sílẹ̀ ni pé ó ẹ ò tẹ̀ like ẹ beauty ẹ ṣe kinní kan nǹkan kan ẹ ṣe nǹkan kan. Mi rí reason tó wọn máa kọ́ra mọ́. Tó bá fi pé bóyá o ò fẹ́ fẹ́ mọ́, fine, mo understand ẹ, but má kọ́ra mọ́. Tó bá ti parí nǹkan tó wá ṣe ń tán, a máa lọ.
Ẹ bá mi bá a sọ̀rọ̀, ẹ ti gbọ́, kí lè mọ bí tí màá fi gbà yọ sí, ẹ ṣáà bá mi bá a sọ̀rọ̀. Ẹ ti gbọ́.
Gbàyọ̀ síbi tí wàá.
Ẹ bí mi bèrè lọ́wọ́ ẹ̀.
Ibi tó fẹ́ gbàyọ̀ sí. Ibi tó ń fẹ́ gbàyọ̀ sí.
Ẹ wo sọrí ẹ má dá lóhùn, má dá lóhùn. Ẹ ọ̀nà wo ló fẹ́ gbà yọ sí? Sọrí bọ́bọ́ kéjà àbí kílẹ̀ ń pè o, ó fẹ́ràn abo, ó fẹ́ràn abo. Ṣé ajá ti gbé kinní rẹ̀ lọ́rí ni àbí ìrírú ẹ̀rí láyé, ìrírú èèyàn báwọn rí láyé mi?
Kí ló fẹ́ pé mo lè ṣe?
Ẹ nǹkan tèmi, ìmọ̀ràn tèmi bá ní pé kò ṣe ni pé bóyá kò ya ìwọ náà mọ wọ́ọ̀sì àbí kò mọ̀ bọ́ ṣe yẹra fún. Àmọ́ bó ṣe wà á, ó lè pé dúdú, ó lè pé pupa, borí àgbàlagbà wíwó ni, borí kékeré fífọ́ lẹ́nu ni, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ló mọ iye ẹnu èèyàn tó ti bàjẹ́, gbogbo ẹnu ló ti sọ dẹnu tọ́pẹ́ tán.
Ẹni tọ́pẹ́.
Ẹ ẹnu ẹ bá ti fọ́ ẹ ti dẹnu tọ́pẹ́ nù.
Kò sí problem, mo ṣe gan ni. Ẹ máa rí ẹ, mo fẹ́ jáde ẹsẹ̀ tí màá dé màá rí ẹ.
Ẹ mi ló jáde, information lèmi náà fún ọ, ìwọ náà fún mi náà lówó information àbí kò gbé mi jáde torí kò lè rí information mi gbọ́.
Why don't sọ̀rọ̀ báyìí? Information tó mú wá sí yìí kò tí ì materialize anything, so máa ní sọ̀rọ̀ ni.
Èmi ò ra materialize, àní ó fún mi lówó information, oníkíní ò materialize, èmi ò materialize nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ materialize owó information ni. Ẹ ọ̀dà ẹ ọ̀dà.
Leave o gbọ́rọ̀ àbí? Please just leave. Kò nísìnyí. Stand up. Dìde, dìde ọ̀gá.
Kejì, kí ló dé? Ẹ kejì, jọ torí Ọlọ́run, àmọ́ fọlọ́run bẹ́ẹ̀. Ariwo yìí mo gbọ́ tí mo fi wá láti sàlẹ̀, kí ló ṣe wà tó di?
Òkèlè ní kò jáde.
Ẹ bí ó bá tiẹ̀ jáde náà, ọ̀bẹ lọ́mú dání láìsẹ̀ lápáta, láìsí lábàtì.
Òkèlè mo fẹ́ pa ni option méjì ló ní, ní kó jáde àbí kí n pa, ní kó jáde Òkèlè.
Ọgbà yẹn.
Sọ fún kó jáde Òkèlè.
Ẹ ìwọ ní sùúrù náà, sọ pé bọ̀ tí ń ṣe yìí nìsín, bóyá ọba ṣe Tinubu bí ọtọ́ bá gun pa, báwọn ìjọba bá dé, ẹ̀sùn méjì ya ọ̀nà méjì lọ́jẹ́ o, wọ́n ti pé torí pé orí pé kò lè sọ̀rọ̀ ni.
Ọlámídé out.
Ẹ irọ́, wo wà ní sùúrù, kò sígbà tí ò ní jáde, àmọ́ sórí wọ ọkùnrin ni ọ, sọrí jẹ́ kọ́kọ́ rí ọ náà, sọgbọ́ wà dákun, mo fi Ọlọ́run bẹ̀, mo fi yá rẹ àti bàbá rẹ bẹ̀. Sọrí nǹkan tí èmi kàn fẹ́ sọ fún ọ ni pé èmi ò bá ní bóyá kò ní sùúrù o, tábà ní méjì ó sì ẹ bí kíní kan ṣe gùn tó láti dáná àdá náà kọjá bí ó ti yẹ lọ, ìwọ máa bọ̀ ń ta náà dá ẹ yóò jáde.
Òkèlè jẹ́ kó jáde. Òkèlè mi ò lè jáde fọmọ ẹ̀, jẹ́ kó jáde.
Irọ́, àní yóò jáde sọ́rí
Jẹ́ kó jáde, ó lóun ò gbọ́rọ̀, jẹ́ kó jáde for Christ's sake.
yóò jáde for Christ sake, ìwọ kọ́kọ́ bọ́ ta náà. Èmi ni Ọlọ́run máa jọ lóye sọ́kù lásà. Ẹ wo kí ni ìwọ àti ẹ dà papọ̀ tó fi di pé ẹ ń yọ̀bẹ síra yín? Àbúdọ̀ àní kò wo kíní dágunró àbúrò dádì mi sórúkọ wọn Fàṣásí Fàṣásí ẹ Fàṣásí ẹ Ọlábànkẹ́wìn ìwìn làwọn ń kẹ́ lọ́dọ̀ tiwa.
Ẹ kí lorúkọ wọn gangan? Wọn lè ṣe Facebook, àwọn ohun ìwọ̀n Facebook.
Ìwìn wọn Facebook ó di tí ọmọdé tó wọlé lọ nísìn, ṣé wọ́n máa wá dé Facebook sàn rí ni.
Òkèlè oní point lórí ọ̀rọ̀ mọ́dí tó sọ yẹn o. Bàbá tó mú mi kó street lé pé kejì bọ̀ tí kó street wá wo bá ṣe ń ṣe, wá wo bó ṣe ń lọ. Ó wá di pé ó di lọ́ntẹ̀lẹ̀ big boy tó ń mọ̀ ní gbòòrò tó dámọ̀ gidi ó di.
Ẹ wò sọrí ìwọ gan ọdọ́gbọ́n burú o, ọdọ́gbọ́n burú, mo sì mọ tí ń ṣe ọ pé gbogbo ariwo bọ́ bá gbé odi wọlé káwọn ará àdúgbò mọ gbọ́ ariwo ẹ̀, ọtí mọ̀ pé kò lè pariwo ìgbà tí ò ní ọdí àwọn asọ̀rọ̀ rẹ di Bọ̀sún Bọ̀sún Ọ̀táyẹmí ìbà rẹ o, ó lè fọ abuké tí ó fọ wọn tó ṣe no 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 fọ ọtí ẹ Fẹ́mi ò lè gbọ́ nǹkan tí ń wí láyé.
Ẹ nísòro ọ̀dẹ̀ ní ẹ̀yin méjèèjì. Ṣé torí pé èèyàn jẹ́ òdi, ṣé èèyàn mí gbogbo àkó ní life?
A kò ní.
See, disability is not inability.
Disability yẹn gan, I won't take it. I won't take it. I won't take it. Ẹ ti bàbá, you too much pass odi, deaf, dumb. Tó bá dijọ́ wẹ́ẹ́dì tó bá ní àìdùn báwo lè fẹ́ sọ bébébé.
Ó tán, ọ̀rọ̀ ló sọ. Kéèyàn má gbọ́dọ̀ mú ìyàwó lọ sí ilé àwọn àna rẹ̀ pé dákun ìyàwó mi rè kó di pé sọ̀rọ̀ ọdí ò ti lò no lápẹ̀.
Ìwọ náà discriminate àbí? Ká tẹ̀ ní pé eléyìí ò kàwé, ó tún kọlà. Ṣebí wọ́n ti ẹ̀ kà? Ẹ wá jọ discriminate, wọ́n á sọ̀rọ̀ àdàdà lẹ́nu ọ̀rọ̀ tí ò make sense.
Ta ni bọ̀ kí ló kàn mí pẹ̀lú screenmate?
Wọ́n sọ lẹ́nu.
Ta ló fẹ́ ṣe screenplay? Ìgbà ta ni ẹjọ́ ṣe screenplay? Èmi sọ fún ọ ní pé ọmọ odi ò tẹ odi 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 odi. Ẹ ìwọ wá sọ pé kíní orí ìyá yín ló gbọ́ mi bọ̀ yìí nígbà tó fẹ́ ṣe telemas. Ọ̀sẹ̀ káre kò kú bọ́ táwọn lójú tiẹ̀ kò ní mọ̀ pọ̀ tiwa yóò jẹ́ yóò rò kán yín ni.
Máa pa ẹnu ọmọ rẹ̀. Abẹ́rẹ́ fọ́ọ̀mù yẹn bẹ́ẹ̀ àti ẹsẹ̀ àwọn méjèèjì.
Kí ni ó mọ̀ sí o, ilé wọn pàtẹ́wọ́ fún nǹkan tí ò gbọ́.
So àwọn méjèèjì máa eventually.
Ṣéwù ṣéwù ìwọ náà gọ̀, kí ni ìwà tó di jọ́sàn? Mo ti gbọ́ ẹjọ́ rẹ̀ kan sọ́ọ́rí tí ń sè torí odi.
Baba, forget anything, forget everything. Ó máa kú òun lé ilé mi. Today, she go comot this place. Today na today, kò dọ̀la.
Ṣe listen, listen. Mo ti ṣàlàyé fún ẹ, mo ti sọ fún ẹ láìmọ̀ ìgbà. Tó bá ń retí nǹkan, bí ó retí package or whatsoever, máa dúró sẹ́nu gate. Ọkọ má jẹ́ kí ẹ máa jìnnà sẹ́nu gate láti máa deliver fún ẹ. O lè máa jẹ́ kí nǹkan máa bẹ́ẹ̀ ṣe nǹkan náà. No! Kò ń ṣọmọ ọ̀dọ́ nílé yìí. Ó wá ṣe nǹkan ni, she's our friend. Ó wá ṣe nǹkan nílé yìí ni. Now listen, tí ò bá dẹ́ tí parí nǹkan tó wá ṣe nílùú yìí, eh? As far as I'm concerned, she's still gonna be staying with us.
The bank àjọlọ cash away. That's my baby. I love you. My dear, ṣorí wedding wa yìí,
Ah, wọ́n máa gbà. Ayé á gbọ́, ọ̀run á mọ̀. Gbogbo nǹkan tí mo ní pátápátá pátápátá òun ni màá fi ṣe wedding. Ó mọ nǹkan tí mo fẹ́ ṣe. Àwọn favourite olórin mi méjì tí mo like jù, òun ni màá pè fún wedding. Béèrè pé àwọn wo ni?
Àwọn wo ni o?
Ọlámídé Bàdó àti Tọ́pẹ́ Àlàbí.
Ee, ó ga jù.
Ọlọ́run, ṣé orí tí mo bá tún wá fẹ́ ṣe bẹ̀bẹ̀, àti tí mo fẹ́ fọ́ àwọn èèyàn lórí, màá wá pe Pasuma àtòṣùpá papọ̀ ní ọjọ́ yẹn, ìpè kan wá play fún mi.
Èèpà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, lórí stage kan náà, àwọn méjì. Ọlọ́run, owó ló máa jẹ, kí ló ṣẹlẹ̀?
Ó ga jù. But baby, kò ń ṣe ẹrú owó ta fẹ́ ná ló bá mi. Bí ó ṣe pé kí ni àwọn ọmọ wa máa jẹ nígbà tá a bá ná àdúró owó yìí sí wedding?
My dear, sórí mi kàn fẹ́ máa sọ̀rọ̀ jù ni, kó má dàbẹ̀ ni pé bóyá mò ń búga níwájú ẹ̀. Ìwọ fọkànbalẹ̀, ó mọ̀ wípé owó kì í ṣe problem mi. Ṣé o rí gbogbo owó tèmi máa ná láyé mi títí dọjọ́ gbó, owó tí wọ́n fún ẹ máa ná títí dọjọ́ alẹ́, owó tí àwọn ọmọ tá a bá bí máa ná, àwọn ọmọ tí àwọn ọmọ wa bá bí owó tó máa ná títí láéláé, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀. So ìwọ fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ owó, kò sí problem kankan.
Oh my God. Are you for real?
I'm very serious.
Oh.
I love you.
Oh, that's.
Ọ̀ni, ṣé o mọ̀ pé orí mi ló pèsè owó fún ẹ báyìí?
Obìnrin tẹ́ bá ti gbọ́rọ̀ owó báyìí, etí yẹn máa nà ní.
Ah ah. Hey, ọkọ mi.
Oh. Hmm?
Oh, ìyá àbèjì mi ò kú sí mi, ijó ọmọ ló ń jó. The next thing tẹ́mi kàn wò pé ó yẹ kó ṣe báyìí sí ni pé bó ṣe ti rówó yẹn sìn, then you take me out, buy me things that I need. I mean, you compensate me.
Mm. Ah, ọmọ mi. No problem. Normally, òun náà ni màá náwó yìí fún. Ṣé wọ́n ní behind the successful man.
There must be a very good woman like me.
Yes.
Come on, pick your call.
Mi ì fẹ́ pick call ẹ nìyẹn. Ó kàn ń disturb láti jẹta ló ti ń pe fóònù mi. Kí ló dé? Eh? Ó ní ó fẹ́ gbéṣẹ́ fún mi. Mi owó tó ń bá mi sọ mi must I?
Bó ṣe pick ẹ̀ gan ló wà òkè mi gan ṣakọ tẹ́lẹ̀ because I don't want anybody to disturb me and my husband.
Yes, of course.
Èmi ni mo ní èmi.
Oh yeah.
Ọlọ́run ọba, kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Àti jẹ́ta ni mo ti ń pe Desmond tí ò gbé kọ́ rẹ̀. Ṣé kò ń ṣe pélé náà ti fẹ́ ṣe báwọn tó kù ṣe máa ń ṣe báyìí? Àbí kí ni nǹkan tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀ tí ò gbé kọ́ rẹ̀ láti jẹta? Ó ṣàmárí gbogbo miss calls nítorí Ọlọ́run.
Desmond send sí mi nìyẹn.
Ọlámídé, Ọlámídé, ọ̀rọ̀ ọkùnrin ló wá gbé sáyà bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin tó jẹ́ pé olórí burúkú ni gbogbo wọn. Ọkùnrin tó jẹ́ pé tíyàwó wọn bá kú tán sìn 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 sìn, wọ́n máa gbé obìnrin míì wọlé in the next 2 days. Òun ni wọ́n wá jókòó tó wá ń ronú tó wá ń wá kínní. Ah, Ọlámídé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dúró, ṣé ẹ̀yin ò mọ nǹkan tó ń pè ní love ni? Ṣé ẹ̀yin ò ní feelings rárá ni? Ẹ mọ bí mo ṣe love Desmond tó. Ẹ mọ gbogbo wàhálà mi lórí bọ̀bọ́ ẹ mọ dúró owó tí mo ti ná lé lórí. Ẹ mọ dúró owó tí mo ti ná lórí wedding time plan yìí. Ẹ̀yin kò déédéé já mi kulẹ̀ láì lérò ti tẹ́lẹ̀. Ẹ wá sọ pé kí n má pè é. Ah, oh no, Desmond.
Ọlámídé, Ọlámídé, ó need láti ṣe sùúrù ni o. Ó need láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù gidi gan-an ni. Ó wá lè ti torí pé bóyá ọkùnrin kan ṣe nǹkan tí ò dáa fún ẹ, ó ṣe ẹ báyìí, ó ṣe wàá wá ní pé bóyá torí ẹ ò ní má rì mọ́, àbí torí ẹ wàá ṣe ní pé ẹ ò ní fọkùnrin ọ̀kan láyè mọ́. Sórí tó bá ní kó dijú báyìí, kéèyàn burúkú kọjá, téèyàn rere gan á fi tẹ̀lé báyìí, ó ò ní mọ̀.
Tó máa fi kọjá òní mọ̀.
Àbí ẹ torí pé o náwó kan fún wò ó, jẹ́ ẹ sọ fún ẹ ní ọwọ́ ẹni tó ti ní láti máa gbà fún ẹni tí ò ní. Kò need láti lọ ṣe sùúrù gidi gan. Ṣó ti yé ẹ? Torí gbogbo ẹkún tó ń sun kò lè solve nǹkan tó wà nílẹ̀ yìí. Kó o ṣe sùúrù.
Ẹ mọ nǹkan, ó dàbẹ́ ni pé gbogbo nǹkan tó ń ṣe mí kò yé ẹ̀yin méjèèjì rárá. Ẹ má worry, kò lè yé yín.
Wo ó yé wa ju nǹkan tó rò lọ, ó máa ṣe sùúrù náà ni. Ta tiẹ̀ ní bọ̀bọ̀ kejì bọ̀ títí wà tiẹ̀ tún sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta àti gbọ́dọ̀ lẹ ti ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, sórí bọ̀bọ̀ kejì tí mo ṣe meet, orí net ni mo ti meet ẹ̀. Bí mi àti ẹ̀ dẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀, ó dàbẹ́ ni pé bọ̀bọ̀ yẹn love mi gidi gan-an ni. As in, àwọn nǹkan tó máa ń bá mi sọ, inú mi kàn máa ń dùn ni. Ẹ wo, ẹ̀yin girls, I think I'm in love again.
Ẹ̀ẹ́, oh serious?
Honestly.
Ọlámídé, you are in love. Hey. Tó ṣẹ̀ṣẹ̀ bọ́nù kan, you are in love. Kí ló dé tẹ̀yìn girls yìí ò ṣe dàbí èmi náà? Love. Love will exist now. Love. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé gbogbo èèyàn ló máa jọ̀wọ́ ni? Gbogbo èèyàn ló fẹ́ jọ̀wọ́. Wo, má dá ló ń jàre ọ̀rẹ́ mi. Tẹ́ṣí bá dá ni èèyàn máa ń tún ẹṣí gùn ni. Àti pé dúró náà, ṣé wà á tiẹ̀ ti sọ̀rọ̀ lórí fóònù?
No, èmi àti ẹ ò sọ̀rọ̀ rí lórí phone, a kàn máa ń chat.
Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Wo ibi tá a ti máa bẹ̀rẹ̀ plan wa gangan nìyẹn.
Really?
Bẹ́ẹ̀.
Sórí, tíyàn bá gun ẹṣin lẹ́ẹ̀mẹ́ta, ó lè gbéyàn ṣubú lẹ́ẹ̀mẹ́ta. Má tẹ̀ lọ́rọ̀ tẹ́ ẹ̀, ó ń tì ẹ́ ni.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ tiẹ̀. Ọ̀rẹ́ mi, kí ló ní ká ṣe?
Kẹ́ live happy life, kẹ́ ẹ̀ dàbí èmi. Tí èèyàn tí love bá sí ní ilé ayé ẹ̀, ayé tó dáa ló ń gbé o.
Well, mo ti rí nǹkan tí mo fẹ́ rí. Mo ti mọ ìyàtọ̀. Mo ti mọ ọkùnrin tó dáa. Mo ti mọ èyí tí ò dáa. Mo ti mọ reason táwọn ọkùnrin ṣe máa ń fẹ́ wà pẹ̀lú obìnrin. Gbogbo ẹ̀ ti yé mi pátápátá. Ẹ ní ìdá tí bára ń jà nítorí mi. Thank you for everything. I'll take my leave now.
Ah, no, no, má ṣe bẹ́ẹ̀. Ṣorí láti ìgbà tí Ire ti pàdé ẹ lórí net ló ti máa ń sọ̀rọ̀ ẹni dáadáa. Even before he met you physically. And I believe it's just a love at first sight. But bóyá ro ọwọ́ tí wọn náà gbé wá, ọwọ́ ló di defendant tó gbé wá yẹn, bóyá òun ló fẹ́ kó jẹ́ kí ó dàbí pé ó fẹ́ pull out. But I can tell you that he loves you and he's still in love with you. You guys can work something out. Mi ní fẹ́ kó kàn wá kó kàn lọ bẹ́yẹn.
Jídé, ṣọ́mọ kékeré ni mí ni?
Ṣé mi ò mọ ìyàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì ni? Ṣé mi mọ ìyàtọ̀ nínú ẹni tó love me àtẹni tí ò love me? So, nítorí pé mo jẹ́ òdì, òní kejì ṣe ń maltreat mi, tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi yẹn. Jọ, ṣé mi kì í ṣèyàn ni? Àbí ṣé tí èèyàn kan bá ti wà disabled nsìn, ó mú ìwé pé kò lè wà useful nínú society ni? That's wrong. Téèyàn bá ní àbùkù kan àbí kejì, kò yẹ ká máa fojú pa ẹni náà rẹ́. Ká wá ṣe bí ẹni pé kò ń ṣèyàn àbí kò jámọ́ èèyàn rárá àti rárá. Torí pé mo wá ya òdì, ó wá bẹ̀rẹ̀ sí í ṣe mí jákujàku as if I'm nobody. Gbogbo ọ̀rọ̀ burúkú tó máa ń sọ sí mi nínú ilé, gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́. Ìwọ ládùúrú gbogbo ọ̀rọ̀ dídùn tó ti bá mi sọ kó tó di pé mo wá síbí báyìí. You're going to do this, you do that, you be there for me. Well, mi ní ìdá tí máa sọ̀rọ̀ jù. He doesn't love me. And I know that now. Okay?
Olamide, at this stage I can only apologize. Please, Olamide, jọ̀ọ́. I know I have wronged you. Mo mọ̀ kí mo ti ṣe. Nǹkan ẹ̀kọ́ tí mo kàn ní lọ́wọ́ ẹni pé kò dáríjì mi. Please, just let it slide. Let it go. And please.
Keji, I'm sorry I can't love you. I'm very sorry. Fine, kó tó di pé mo wá sínú ilé. I was very much in love with you. Mo tiẹ̀ ti wò wípé okay, mo ti rí the love of my life. Bẹ́ẹ̀ ni pé okay, ìwọ gangan tiẹ̀ ló máa jáde orí mi. But unfortunately, when I got here, gbogbo àwọn attitude burúkú tó put up pẹ̀lú mi, ó ti jẹ́ kí n change mind mi. I'm sorry, I don't love you anymore. I'm in love with you, Jide.
Pẹ̀lẹ́. Sórí wọ́n ṣe fọkàn balẹ̀. Bó ṣe ń lọ yẹn, mi abẹ́bẹ́ máa lọ bá, máa bẹ̀ kó má bínú. So ìwọ fọkàn balẹ̀. Àgbọ̀ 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 ẹ, kí ni jíjẹ? Mímú mímú ńkọ́? Ó jẹ, ó mu.
Àbí kí n lè sọ̀rọ̀ ni? Ó dàbí ẹni pé bọ̀bọ̀ Jídé yìí, ó dàbí ẹni pé yẹn máa love me kẹ́. Abẹ́rẹ́ bó ṣe ń ṣàyẹ́sí mi tó ń pọ́n mi lé látàárọ̀ ni. Bó tí n bá sọ̀rọ̀ ǹsìn, mi ní mọ ẹni tó ní true love sí mi. Ó jẹ́ kí n continue pẹ̀lú plan mi jàre. Màá lè mọ ẹni tó really love me láàárín àwọn méjèèjì.
All the same, please, just let it go. Forgive me.
All right, no problem. I don't have anything against you. All I am saying is that I do not love you anymore. I am now truly in love with Jide Adewale. I love you. My love, thank you.
Hey, baby. You're welcome.
Thank you for everything. Thank you for accepting me into your life. Pẹ̀lú gbogbo pretense mi látijọ́ ẹ̀. Pẹ̀lú gbogbo acting mi fún yín látijọ́ ẹ̀.
But you know what? Ṣùgbọ́n pé I must say this.
You're such a fantastic actor. Because you actually played that role very well. Débi pé kò séèyàn tó rí ẹ̀ ńgbà tó dọ́dọ̀ wá tó máa believe pé bóyá o kì í ṣe odi àbí o kì í ṣàdìtì. Mo kàn máa ń wọ̀ pé wow, ọmọ tó dáa báyìí tó wà lọ́jọ́ òde tó jáde tí and all that. Do you know kíní kan wà tó ń bá fún mi? Ó fi gbogbo nǹkan táwọn parents ẹ̀ ní. Ó fi sílẹ̀. Ó wá ń squat lọ́dọ̀ wa bí. Now, gbogbo nǹkan tó fi hàn mí lọ́sàn-án yẹn, gbogbo àwọn properties tó mú mi dé lọ́sàn-án yẹn, ó ṣọ́ọ̀pù àwọn parents ẹ̀ lónìí.
Yes, àwọn parents mi ló ní gbogbo ẹ̀. Ṣe rí reason tí mo fi ṣe nǹkan tí mo ṣe gangan nìyẹn. Nítorí pé gbogbo àwọn ọkùnrin tí mo meet látijọ́ yìí, nítorí property bàbá mi ò ní gbogbo wọn ṣe ń tẹ̀lé mi káàkiri. Tó bá ti mọ̀ pé ó mú ládùúrú nǹkan tó tó yẹn lọ́wọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fi ìfẹ́ ẹ̀tàn bá mi lò. Ìgbà tó ti wá gbá mi sọ́tún tó gbá mi sósì ni mo ṣe wá decide láti ṣe nǹkan mi, láti jáde in another form so that màá lè rí true love, so that màá lè rí ọkùnrin tó máa love me for who I am and not for what I have. And thank God I finally found one.
Okay, let's say thank God for that. Now, kíní kan tó wà tí o ṣe tó kù díẹ̀ káàtó, sórí níbi táyé gbẹ́gẹ́dẹ́, ó dangerous kéèyàn kan pàdé èèyàn kan lórí social media, bíi Facebook or whatsoever, kí wọ́n á ní àti dọ̀rẹ́ náà nìyẹn, ó wá kẹ́rù, ó wá ròyàn bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi láti gbọ́, oríṣiríṣi láti rí. Àti láwọn ọkùnrin míì tó máa ní kóbìnrin wá kí wọ́n bẹ́yẹn, tó máa bá alájọṣepọ̀, tó máa rape ẹ̀, tó máa pa. Ẹlòmíì wọ́n ti fi ṣe rituals nípasẹ̀ pé à ń pàdé ara lórí social media náà ni. Bó ṣe ní advantage díẹ̀, náà ló láwọn disadvantages. You understand? So, tọ̀jọ̀ pọ̀ lọ́n kan ní káwá jẹ́yàn tó lẹ́mìí Ọlọ́run ni.
Wow, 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 wow. You're right.
Just imagine pé ríyàn bí kejì lèmi náà, àbá ti take advantage ẹ̀. Ṣé you get? So, tó bá pàdé lórí social media, tẹ́ bá tẹ́ fẹ́ meet at all, ẹ meet ní open space on a neutral ground. Do you understand? But maybe we should just call her as one of the advantages of social media.
Guess what?
Bimbo.
I love you.